أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجى منهجه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. A dúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí Ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé owó ọmọ kò ní ṣàǹfààní illa man ata Allaha biqalbin salim, àfẹnitọ́wọ́ pàdé Ọlọ́run ọba àlékè ọlá Allah pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifaq. À ń kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ní ẹ̀yìn ilé, ní àìní gbára wa ní àsìkò, àwọn àkíyèsí bíi mẹ́ta kan ni a fẹ́ sáré pera wa sí tó ní í ṣe pẹ̀lú fìtínà èyí tí àwọn ará wa tá a jọ pera wa ní mùsùlùmí, àwọn tó jẹ́ alásùnmọ́ ó wà nínú wọn. Tí n bá sọ pé alásùnmọ́, òun náà ni àwa tó jẹ́ wípé kálukú jọ ń sọ wípé súnà náà ni a gbé lọ́wọ́, pé súnà náà ni à ń ṣe. So ìnìtumọ̀ alásùnmọ́ yẹn. So nínú àwọn fìtínà tó jẹ́ wípé àwọn èèyàn yìí wọ́n ń dálẹ̀. So bákan náà, àwọn tí wọ́n jẹ́ olùjìnnà sí, so bí ará àta, òun ni àwọn oníbídíà. So àgbákò fìtínà ń tọ̀dọ̀ tiwọn náà wá sínú ẹ̀sìn. So agbára méjèèjì ni mo ti fẹ́ sáré sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àkíyèsí, kì í sọ̀rọ̀ kan tí yóò pẹ́. Àkọ́kọ́, nípa ti abala tí àwa tí a jọ ń sọ pé súnà ni à ń ṣe, kọ́lọ́n balẹ̀kọ́lá kó sí gbogbo wa ní ahlu súnà, kọ́lọ́n kọ́ wọlé àjọ kan so rẹ̀. Ká kọ́ lọ gbọ́rọ̀ kan yé ná pé wọn ì gba fọ́ọ̀mù ahlu súnà. Ọlọ́run sì ṣe dáadáa fún apọ̀, kì í ṣe yíyọ̀yàn pé lágbájá ahlu súnà ni, torí iṣu táwọn èèyàn máa discuss lórí platform káàkiri tí inú ọmọ bí pé níbo ni kí ni àǹfààní kí la fẹ́ gbà bí nǹkan tó kí síbi ọ̀rọ̀ ẹ̀sìn dé dúró yìí, lágbájá kì í ṣe alùsúnà, so ilé alùsúnà ni. Tọ́lọ́run bá fi ìjẹ́rìí yẹn sí ọwọ́ yín ni àdánwò dénú tó wá jẹ́ pé ẹni tẹ́ bá ti pè lálùsúnà lálùsúnà, so ẹ̀ kó wàhálà ńlá nù. Ṣùgbọ́n Ọlọ́run balẹ̀kọ́ ló fi sọ́wọ́ ẹnì kankan, bí ó sì yí pé Ọlọ́run balẹ̀kọ́ lá òun ló mọ ẹni tí ń ṣe tiẹ̀. Ṣùgbọ́n tiwa ní pé ẹ ń bá wà lórí ìlànà báyìí, ìlànà alùsùnà ló wà ẹni tó bá. Ṣùgbọ́n àwọn tá à ń sọ yìí, personality èèyàn ni wọ́n máa discuss. Sheikh lágbájá, Ustaz lágbájá, tàmẹ̀dún lágbájá, honorable lágbájá, so àti bá ń bá ń lọ, òun ni wọ́n máa discuss. Ẹ má bínú o, nǹkan tí wọ́n máa discuss ní lórí platform wọn. Mo rí fídíò kan ní bí ijọ́ méjì kan sẹ́yìn lórí Professor Alaro hafizahullah wàrà, kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́ba ní sọ wọn, kọ́lọ̀ kọ́wọ́lá jọ́kànso rẹ̀, kọ́wọ́lá gbólóhùn la ilaha illallah. So àwọn àfáà wa dáadáa ni wọ́n tí wọ́n jẹ́ àfáà rè, tí wọ́n ń pèpè sẹ́sìn, tí wọ́n sì gbìyànjú fẹ́sìn, kọ́lọ̀ balẹ̀kọ́lá kó máa bá ní wà pẹ̀lú wọn, kọ́lọ̀ kọ́wọ́lá jọ́kànso rẹ̀. So mo rí tí àwọn kan, mo rò pé wọ́n lọ sí conference kan, mo fẹ́ wo fọ́ọ̀sì kìíní ni o.
Ní ìjọ méjì kan.
So wọ́n lọ sí conference kan, fọ́ọ̀sì yẹn ti dàbà. Conference tí wọ́n lọ yẹn, Sheikh Sulaiman ní Kíjìpá náà wà ńbẹ̀. So àwọn èèyàn wá gé fídíò wọn, bóyá fọ́tò wọn, wọ́n wá ń gbé oríṣiríṣi ọ̀rọ̀ wá lórí wípé téèyàn bá ti lè wà Láwùjọ kan tó ní bídíà bá wà ń bẹ̀ lọ́dọ̀ àwọn onífìtínà yìí, wọ́n gbà yìí pé irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe alùsùnà mọ́. So ní wọ́n fi wá ń yọ Professor Aláró, kì í sáwọn làkọ́kọ́ náà o. Kódà issue yẹn kọ́ ni issue àkọ́kọ́. Alihamudulilayi, tọ́ba ẹ̀ pọ́wọ́ yín lọ́lọ́run fi ṣàádà ìjà alùsùnà sí ni àbá kan àdánwò. Ìgbà alihamudulilayi, kálukú lè máa sọ pé lágbájá ìsálùsùnà nígbà tí sẹ́yìn ni ẹ máa kí ẹ. So wọn ò wá, wọn ò rán ẹnìkan kankan wá jẹ́ ní tí ọmọ máàkì ìjà alùsùnà àbí kátó àmọ́ síta yìí nìyẹn pé lágbájá yìí. So lórí kíni ẹ ní umda kankan, ẹ ní umda kankan ju ọ̀rọ̀ kọ́lá iyad kìnnì kan, kọ́lá Sheikh lágbájá, kọ́lá lórí màfúùmù pé ọ̀rọ̀ bídíà. So gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ṣáájú, bóyá ọ̀rọ̀ tí wọ́n wá sọ ní ṣàṣìyà bí kálukú ṣe rí wípé ẹ̀ ń bá já lásà òun bídíà nǹkan báyìí, ẹ̀ ń bá jókòó pẹ̀lú ní bídíà irú ẹni bẹ́ẹ̀ nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí, ẹ̀ ń bá jókòó pẹ̀lú sànàbì lọ sọ, sànàbì lọ sọ, àsìnkúrọ̀ alẹ́ alùsùnà wal jamaa. So sànàbì lọ sọ, kullun yukhadhu min kalamihi wa yurad, gbogbo èèyàn la lè gba ọ̀rọ̀ rẹ̀ la sì lè dànù. Bí wọ́n bá mọ́rọ̀ yẹn wá, èmi lè má gbà wọlé. Illa sahiba hadha al-qabr, àfẹnutọ́ wà nù sàárè nìkan, gẹ́gẹ́ bí Imam Málíkì ṣe ń nawọ́ sí sàárè ànàbì ìjọ náà. So tá bá fẹ́ máa sọ̀rọ̀ manhaj, tá bá máa sọ, á máa sọ pé ẹ mọ̀fúnmù ẹnìkan, àgbọ́yé ẹnìkan tó jẹ́ pé innahu bashar, èèyàn bíi tiwa náà ni. Tá bá sọ pé èèyàn bíi tiwa, wọ́n yàtọ̀ sí wa nù mọ́ o, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ kọ́ọ̀lù òun èé ṣe pé alal aini wa ras, ǹtí ọmọ jẹ́ alal aini wa ras pé tá a gbà mú tá a gbọ́dọ̀ dúró ẹ̀ alukur'an wa sunna, kò sí nasu sarih lórí gbogbo nǹkan tó jẹ́ pé ní fi wá ń dá fìtínà sílẹ̀. Khasatan nínú ìlú tá a wà yìí, nínú ìlú tá a wà yìí, nínú ìlú yìí, mo tún tún sọ, àfi tí èèyàn ọba tó ní rí sẹ́sì láwọn abala ibì kan tó nàró ààrẹ láwọn abala ibì kan, àjọ lọ ayé yìí ni mùtàmárọ́ọ̀tì ọjọ́ pawápọ̀ ìyẹn wàá sọ̀yàn tó ń bí díà. So anabi tó kọ lẹ́tà sallallahu alayhi wa sallam sí ọba Róòmù Irakil, tó kọ lẹ́tà sí ní Muhammadin, látọ̀dọ̀ Muhammad Rasulillah, òjíṣẹ́ Ọlọ́run, ilahi Rọ́kílà azimi Rome, lọ sí ọ̀dọ̀ ọba Irakil, ọba ọlọ́lá jùlọ. Kódà nàbí tó pè ní ọlọ́lá jùlọ, azim, àbí kí ni ìtumọ̀ rẹ̀? Ọlọ́lá jùlọ Rome. So àwa máa béèrè nínú kí èèyàn ó pe Fọdílátù Sheikh Suleiman Farouk Oníkíjìpá àti kéèyàn ó pe kèfèrí ní ọlọ́lá jùlọ, èwo ló lágbára jù? So ṣé bídíà ti ju kúfúrù lọ báyìí lọ́dọ̀ wa? So gbogbo ọ̀rọ̀ táwa máa wá sọ, orin lágbájá sọ, tàmẹ̀dùn sọ. So ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ fi ẹni lọ́rùn lẹ̀, ẹ fi kálukú lọ́rùn lẹ̀. So ṣé wọ́n lọ sí bídíà ń bẹ̀ ni? Ní Rabitatul Alamil Islami. So kì í máa ṣe gbogbo àwọn tí fíkìrì àwọn jọ papọ̀ òní ẹ̀ máa kójọ sínú rọ́bìtọ̀ min qadim, látàyè láíláí. So nínú àwọn tó wà ń bẹ̀, ṣé Ibrahim Niasse mọ́ wà ń bẹ̀ nínú àwọn tó wà ní rọ́bìtọ̀? So torí pé téèyàn bá fẹ́ búyàn jẹ gan, èèyàn ó sùn mẹ́ni téèyàn ó bù jẹ. Sẹ́yìn pé èèyàn fẹ́ sí èèyàn kánà fẹ́ búyàn jẹ, wà á kọ́kọ́ sún mẹ́ni o. Nínú ìlú tá a wà yìí, ṣe ẹ láwọn èèyàn nínú fámìlì, ṣe bákan náà bí ogun ṣe rí náà ni ogun fámìlì ṣe rí dílẹ̀, ẹ wà bẹ́ẹ̀ nìkan kan sí mọ́nú fámìlì, ẹ ní sálámà, ẹ ní jókòó. So gbogbo àwọn nǹkan yìí, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, fìtínà yìí tí ó ti pọ̀ jù. Èmi ì fẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí nítorí pé ìjẹ́sàlàfíà kì í ṣe à ń gba fọ́ọ̀mù ẹ̀, à ń yọ̀yàn rárá. So ojú ọ̀nà tó sì dáa ni. So tá a bá ti wá ń go deep jù, àwọn aláìníkàsí kan mọ̀ sọ pé ẹ̀hẹ́n kọ̀tán nǹkan kan. So wo fẹ́ẹ̀ sọ pé àkọ́kọ́ ni irú issue yìí tí máa sọ, ó ti dé apex kan. So lọ́pọ̀lọpọ̀ gbà, òdodo tá a bá rí, àwa rí lójú kan báyìí, àwọn ẹlòmíì náà ní bóòlù nàzọ́rù jù wá lọ. Ẹ jẹ́ kájọ jókòó, kájọ sọ̀rọ̀, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀lẹ́ bá wọn jókòó. So lónìí tílẹ̀ mọ́ àwọn àáfàá àti àánú o, alihamudulilayi, nínú sunna táwa mọ̀ bí gbogbo àwọn yòókù náà ṣe jẹ́ àáfàá wa nínú sunna. Wa fi kullin khair.
Professor Alaro àáfàá wa ní nínú sunna. Dr. Asra Bilal àáfàá wa ní nínú sunna. So Dr. Sirajudeen Al-Asra àáfàá wa ní nínú sunna. Dr. Sharafuddin àáfàá wa ní nínú sunna. Dr. Fadil àáfàá wa ní nínú sunna. Yujadu minhum man kana mutashaddidan, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Alẹ́ ní táàrí pé àbí tiẹ̀ lé. Ìgbà míì bẹ ẹlòmíì kì í ṣe yí pé fatiwa tó fẹ́ sọ gan ló le, nature rẹ̀ ló le, a máa ṣe mọ̀rọ̀ heart. Ẹlòmíì kì í ṣe yí pé fatiwa tó fẹ́ dá lọ́dẹ̀, nature tiẹ̀ yẹn gan dẹ̀. Ṣùgbọ́n alimuhim kullun ala khair, ala khair. So gbogbo ntáwa náà ń gbé kí wọn aqwalu rijal, òun náà ní kọ́là ṣe lágbájá, Ibn Taymiyyah sọ, ẹ̀wọ̀n ìyáàdù sọ, kìnìkan sọ. So ẹjọ́ nítorí tọ́lọ́run, ẹ má jà dáfìtì náà lẹ́mọ̀. Níta nídìí láwùjọ ẹ̀ ọkọjá gbogbo oríṣi tẹ̀ máa ń fà lórí social media. Kí ni Alábí, kí ni kìnìkan, so ó kò fọ̀nù fún, ó kó gbá fún gbogbo wọn tínú ọmọ bíyàn. So kọlọ̀nkọ́sá ní ìfẹ́ sọ jù bá ń lọ. Àwọn fìtínà àkọ́kọ́ nù, ẹ má dàá lẹ́mọ̀. Fìtínà kejì, ìkànnù àwọn ìmáàmù nílùú ìlú yẹn gbajúmọ̀ o. So ìmáàmù yẹn náà sì gbajúmọ̀. Kódà tí ẹ bá mú ìmáàmù ìlú táwọn èèyàn mọ̀ jù, tí wọ́n bá mẹ́ni láàrin 1 2 3, so kásá pé 1 2 3 táwọn èèyàn mọ̀ jù tí máa ń ṣe wáàsí àdárúkọ. Wọ́n sọ̀rọ̀ kan lẹ́yìn ìgbà táwa ti Hajj dé ni mo rí fídíò, but tí má ti ní màá tiẹ̀ sọ̀rọ̀ lórí, mo tún wò pé nígbà tí má ráàyè, torí kìí ṣe gbogbo àná lè yóò sì máa jáde lórí social media tó bá yàtọ̀ sí wáàsí jọ Sunday táwa máa ń ṣe. So wọ́n sọ̀rọ̀, wọ́n ní ànábì wa Yakub, Ìbàdàn wọ́n ti wá sọ̀rọ̀, kódà bá wọn Ìbàdàn bẹ̀lẹ́gbẹ̀ẹ́ wọn, mo ti júwe tán bá wọn wípé ànábì Yakub wípé ó yẹ kó ṣàánú, kò ṣàánú lọ́lọ́run fi fi ọmọ rẹ̀ la lójú. Wọ́n sàsọ àwọn ọ̀rọ̀ kọ̀ǹgbọ̀kọ̀ǹgbọ̀ mẹ́ta ń pa ànábì Yakub wípé ó pa ọmọ màálù kan níṣẹ́jú ìyá rẹ̀, ẹnìkan ó wá tọrọ owó, ànábì Yakub ò fún nǹkan nǹkan olóhùn. Wọ́n sàsọ, mo ti gbàgbé bí wọ́n ti sọ. Wàláì ọ̀rọ̀ yẹn torí tọ́lọ́run, ẹ má ti torí pé káyọ̀ lè bá a máa hí ní àbí kọ́rọ̀ tẹ́ ẹ sọ lè bá a wọra. Ìsọkúsọ ńlá gbáà ni bàbá àmọ́ ìlú náà, wàláì ìsọkúsọ lẹ sọ. Ìyẹn ni à ń pè ní Israeliyat, àwọn ìtàn àwọn Israẹli tí ò sí nínú Islam ṣùgbọ́n tí wọ́n kọ lédè Lárúbáwá. Kódà tíra kan bẹ níbí yìí, al-Israeliyat fi kutubi tafasir. So nínú àwọn tíra tí a ní ni. So al-Israeliyat fi kutubi tafasir, síbi lọ́wọ́ ní àbíbí àbí. So al-Israeliyat fi kutubi tafasir. So nínú àwọn tíra pé àwọn ìtàn Israẹli, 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 Israẹli tó jẹ́ pé àwọn ọmọ Israẹli àwọn ni wọ́n pò kọ ọ̀bànújẹ́ yẹn tí wọ́n dà sínú tíra fáwọn èèyàn. Kì í ṣe gbogbo tí wọ́n kọ́ ńlá bá wá. Ìdí tá a fi sọ yìí pé kéèyàn òkè oṣù náà nù súnà lẹ́ẹ̀ máa fi jọ nǹkan. Ìkọkúkọ pọ̀ táwọn èèyàn kọ lédè Lárúbáwá torí dè ní Lárúbáwá. So bàbá wa ìmáàmù yẹn, téèyàn bá wọnú láìbírì wọn, ẹ̀rí ọ̀fẹ́ tó didi ní láti ìyẹn ò mí pé yẹn làáfà. Láìbírì lè má tóbi, wàláì ìkàkùkà lè pọ̀ tó jẹ́ pé gbogbo tẹ̀síìrì tí a ń kọ tó jẹ́ fọ́lùmù 1 to 8 wà tó jẹ́ ṣíà lónìí tó lé ní 1 to 8 tí ó pọ̀ lọ́rẹ́gẹ́dẹ́ tó jẹ́ pé kọ̀ọ̀kọ̀ ni àwọn tí àwọn ṣíà tiẹ̀ máa ń gùngùn yà, ká tó wá sọ pé àwọn Israìlíyà tí wọ́n ti parọ́ mọ́ ànàbí Ọlọ́run. Ọ̀rọ̀ burúkú lẹ sọ tọ́ánù nípa àwọn ànàbí Ọlọ́run, ìfẹnusáátà ànàbí Ọlọ́run. Ànàbí Ọlọ́run wá yẹ ọ̀dájú, ọyọ̀ dájú kọ̀ láàánú. Ọlọ́run èsì yàn ránṣẹ́ àwọn ànàbí Ọlọ́run èsì ìṣe kátà níbi tó ní í ṣe pẹ̀lú rìsáálà. So Ọlọ́run yìí sì wá sọ ọ̀rọ̀ yẹn tiẹ̀ burú. Yakuba ọ̀dájú ọ̀sẹ̀ èmi náà àfọmọ rẹ lọ lójú ànàbí Ọlọ́run jọ ń torí tọlọ́run. Gbogbo irú àwọn ọ̀rọ̀ bàbá àsùwé báyìí, so téèyàn kàn máa sọ, téèyàn kàn tẹ́wàá sọ wá sí di wá sí bàbá àsùwé ẹjọ́ ìmáàmù àgbà ní tó ti yé báyìí, ẹ sọ̀rọ̀ lọ, ẹ ra tí àgídí. Kódà ilé kọ́kọ́ rárú tíra tí mo sọ àlè mùjáládùn ẹ̀yọ kan báyìí ní kónkóló. So ti yé báyìí, mùjáládùn ẹ̀yọ kan ní kónkóló báyìí ní. So yóò máa jẹ́ bí antivirus fún yín nípa tafsir.
Ẹ sì mọ̀ mọ̀ ka àwọn kísọ́sọ́lẹ̀ àǹbíyá, àwọn bustanu lè wà sí gbogbo àwọn tí àkàntì àwọn kà tí wọ́n kà sára ń dinú gbó báyìí. Ìsọkúsọ ayé ti lajú kọjá kíní o, tí àti wọn bá ṣe tahqiq. So ẹ jọ̀ọ́, láìbìrì lè tóbi tí ó jẹ́ lórí irọ́, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run. So nínú àwọn ìbẹ̀sìnjẹ́ kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ọ̀rọ̀ burúkú tó jáde nígboro ẹnu tó jẹ́ pé fìtínà làwọn èèyàn fẹ́ dálẹ̀, ó ń súnfì kan wọ́n gé kinní rẹ̀. So orí Facebook náà mo ti wò lánàá ní wọ́n bá gé ní bá ń sọ yìí pé à ṣé Ahmada Tijani àlọ́ wá lójú ayé gangan báyìí ni wá fà àbí ànábì wá fún ṣé Ahmada Tijani ní ẹ̀yìn Sọlátìlì Fàtì ni. À ó sì lè sọ pé kò rí bẹ́ẹ̀, kí ni kẹ́tì ń sọ tá a bá ń sọ fẹ́yìn ń tọ̀rì ká. So ànábì rẹ̀ sọ dàkúdà yà àbí tí ń padà wáyé tí àwọn kí n bó sì wà nù Jàírù màá ní nànú. Ẹ sì rí ara yín kankan ò ní dìde kó sọ yìí pé no, àwọn ò tiẹ̀ máa sọ̀rọ̀ àti fàtí o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbarú nǹkan báyìí gbọ́. Sí àpá àti treat issue yẹn lọ gbogbo 2018 19 àti treat ẹ lọ o. Àwọn tí wọ́n fẹ́ jáde nínú Sufi tí wọ́n mọ kí ó so wọ́n rọrí wọlé padà ní o. Nígbà tí mò ń sọ àṣírí Sọ̀látùl Fàtí, wọ́n rọrí wọlé ní o. Nígbà ọ̀yá ni wọ́n padà sọ pé wọ́n ti tẹ̀mí, wọ́n ti tún ṣe. So àáfàá kan bẹ́ẹ̀ fẹ́ dákọ rẹ̀, kódà ó tún gbé àáfàá kan wá tí ìyẹn tó mọ kí ó rárá nígbà náà wá tá a bá rántí lórí Save Your Soul. So but wọn gbogbo wọn padà wọ relegation ni o, torí pé wàláì kìí ṣe pa àmọ́ kí ó mọ fọlọ́n ṣẹlẹ́rì, ṣùgbọ́n tíìmù tá a wà lọ́dà tíìmù súnà ní máa ń jẹ́ èèyàn ògùdù. Kìí ṣe pé ẹ̀yin náà yóò lódo tíìmù tẹ́ ẹ wà ní ó jẹ́ kẹ́ ẹ máa kúrí sọ àwọn ọ̀rọ̀ kan, torí pé àwọn ò ti ní antivirus, kò sí ní tẹ́ ẹ lè kà tínú yóò máa dùn bí ẹni pé ah ìmọ̀ fẹ́ ibi ojú bá dé ní local champion tẹ́ ẹ jẹ́ ni, tẹ́ ẹ bá jáde wá á ṣẹ̀ sí wẹ́wẹ́. So ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. So ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. Ànábì ìsàkúdáyà, gbogbo àwọn ọ̀rọ̀ yìí tọ́ánù ni ó máa jẹ́ nípa àwọn ànábì Ọlọ́run, tọ́ánù ni ó máa jẹ́ nípa ànábì. Èèyàn máa ń lẹ́kọ̀ọ́ al-adabu ma Allah ma ar-rasul ma al-ulama, gbogbo àwọn àfa àkọọ́lẹ̀. Tó inú ẹ̀kọ́ ìmí ètò wa ń bẹ tó jẹ́ pé law asa al-insan al-adaba ma Allah, so qad yufdihi ila al-kufur wa man èèyàn lè ṣàìlẹ́kọ̀ọ́ pẹ̀lú Ọlọ́run tó jẹ́ pé inú ọ̀rọ̀ ẹnu àìlẹ́kọ̀ọ́ yẹn ó lè gbéyàn di kèfèrí. Èmi ń bẹ tó jẹ́ pé èèyàn lè ṣe àìlẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn ànábì Ọlọ́run tó lè sọ yẹn di kèfèrí. So ẹ má jẹ́ kó jẹ́ pé hifadh lisanaka la taqul fatubtala innal balaa muwakkalun bil mantiki. So ẹ ṣọ́ ahọ́n yín, ẹ má jẹ́ social media ọba ayé yín jẹ́. Báwọn yóò fi social media tọrọ bára, wọn ò fi social media máa sọkúsọ gbogbo ẹ̀. Ẹni tí ó wàá jẹ́ kí pure ọ̀rọ̀ Ọlọ́run tí ò ní máa tọrọ owó ó kéré. Ẹni tí ó jẹ́ kí pure ọ̀rọ̀ Ọlọ́run tí èsì pé káyé ó lè bá a rí mi ó kéré. So báwọn yẹn kálukú wá abuse social media, bẹ́ẹ̀ fi tọrọ owó, ẹ fi máa so gbogbo àwọn nǹkan yìí. Tẹnìkan ló gbé yín bọ́ta, ẹnìkan ló ní ọwọ́ àsìn kankan ni tẹ́wàá sórí social media di paste account number máa ṣe gbogbo wọ́nranwọ̀nran, ẹjọ́ ẹ̀rìn tè lọ́wọ́, ẹran kìnìkan lọ́wọ́, bólú wọn bá gbá wọn tí ó ràn ọ́ lọ́wọ́ ló jẹ́ kó gba yín kan náà tẹ́ máa ń náwó sí àárí mi. So bóyá ara pọ́nlọ́wọ́ balẹ̀ kan ló wulẹ̀ nífẹ̀ẹ́ yín kọ́ gbaṣẹ́ yín ni. So ní tí ó bá jẹ́ nǹkan kọ̀kọ̀ ẹ̀dọ̀ kan sáà láwọn kọ̀ọ̀kan tí ń sọ pé ẹ bá ṣe nǹkan báyìí, bá ṣe nǹkan báyìí, sílẹ̀ ní kò àṣà bọ́ sórí social media. So tẹ́ bá ń wá yìí, ẹ mọ̀ wá yìí lọ bí ìbínú Ọlọ́run. So ẹni tọ́lọ́run náà ọba fẹ́ gbaṣẹ́ rẹ̀ yóò ti lọ ọ̀nà bí aburú tó jẹ́ pé irú ẹ̀yin tẹ́ máa tabàrà, ẹlòmíràn máa fi travelling from bù òun tó ti wà ní kíní kan, òun tó ti wà ìyẹn ẹ dákun, yóò jẹ́ tíkẹ́ẹ̀tì àlìjánnà. So ó di mẹ́ ntọ́wá last tí mo tún wò lọ́wọ́ alẹ́ mi náà wọ̀ lọ́n, ìlú kan náà ló ti ṣẹlẹ̀. Kódà màá fẹ́ pé ilé kéwú tó ti ṣẹlẹ̀. So ní ilé kéwú, ọmọ ilé kéwú tó ti ṣẹlẹ̀ nígbà kọ́ ilé kéwú, torí pé tó jẹ́ ìfẹ́ dárúkọ ilé kéwú ni pé tá a bá rí nǹkan tó jẹ mọ́ bí àléébù nínú ilé kéwú tá a mọ̀ pé ilé kéwú eléyìí ilé kéwú dáadáa ni, àṣàwọ̀ lọ́fẹ́ wọ̀ bẹ̀. Kódà kọjá gbàlagbà tọ́ra gbàlagbà lẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀. Bí rẹ̀ bá ṣẹlẹ̀ má dùlẹ̀ arọ bí bá ṣe sọ náà ni pé àdàpọ̀ àwọn àṣàwọ̀ àárín wa, ilé kéwú bàbá wa, bàbá dáadáa, bàbá àlùbáríkà, ilé kéwú àlùbáríkà, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, ìkànnù àwọn product ilé kéwú wọn lẹ́ni tí nǹkan ṣẹlẹ̀ sí nílùú kan lọ́sùn, àní sọ jù bá ń lọ, tí wọn náà ń lọ Ohun tíà pé ẹni tó bá ní kò sí ibi tó kéwú mọ́ ló dé.